Radio, Ọlọ́run ló dé wa ládé.
Ó ń ṣẹ́wẹ́lẹ́, ó ń kúrìrì. Ìkànnì Al-Iyamoye TV Radio eléyìí tún yàtọ̀.
Ẹgbà ẹgbàjọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV Radio látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí la máa ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ la ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu o. Kékeré báyìí la tẹ máa ń kéré, máa ní kó ṣe fi bọ́jú. Kékeré báyìí sí labẹ́rẹ́ ń kéré náà o. Wọ́n ní kó ń ṣe mímí fádìyẹ. Ẹ máa bọ́ níbo ló ń pè bí ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless, number 9 láwà, Ṣọlá Street, Tausa Central Mosque, Lábẹ́láwẹ̀, Lábẹ́òkúta. Ibẹ̀ la ti ń dábí ẹdun eléyìí tí a ti ń rọ̀ bí òwe. Ìní ọjọ́ 21 ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún 2023. Gbogbo ayọ̀ lẹ́nu àánú tèmi tó máa bẹ́ ìyìn wa gbé. Níbo jẹ́ pọ́ lọ́wọ́n bá nìyẹn tí kì í ṣe èèyàn. Tó bá jẹ́ pé yan ni ọ̀wọ́n á ti yọ bí ẹni yọ jìgá. Àná ti lọ́ báyìí, àwọ̀ àtẹ̀lẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ. Àbí ọlọ́mọ yín náà kó ṣọ́ akó aṣọ àjọjọ lọ. Ẹrú bá dópé oore àpàdà rémi rọ̀gbà ọ̀tún rí abẹ́ ọlọ́mọ jẹ́kẹ́ bá rí gbà ní gbòòrò ayé. Tí máa wá ṣe ń gbà sí yín lára, ẹ̀jẹ̀ wọn gbọ́ lára yín gẹ́gẹ́ bí ọmọ pátákọ́tọ́kọ́ ni ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá, ẹgòkè kájọgòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú Òkìní. Ọlọ́run bá àbùkù fún ó ní bá tèmi Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run bá àbùkù fún ìkànnì Aliyamoye TV and Radio, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Aliyamoye TV and Radio. Ọlọ́run bá àbùkù fún ìbò jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe èèyàn. Tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Ẹgbẹ́ sẹ́wọ̀n lẹ́tọ̀ ètò lẹ́gbẹ́ sẹ́wọ̀n ìyẹn ní ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Láàárọ̀ tòní, àwọn ìbánidébẹ̀ òun ni mi fi dàbí bọ́dà mi àkọ́dọ̀ ní mú ẹ lọ́wọ́ mi ò ní fi ẹ́ ṣàwátì. Up Chelsea nígboro àgbáńláyé, orí Scott fún mi láyọ̀, òun gan bẹ́ẹ̀lì àgọ́dọ̀. Up Chelsea, màmá Chelsea nígboro ayé o. Láàárọ̀ tòní, ẹ jẹ́ ká gbọ́dọ̀ wa débẹ̀ ìyẹn ló ní bumper to bumper ìyún ìròyìn ìdárayá nílé Yorùbá pọ́nmẹ́lẹ́ tiwantiwa. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, lágbọ̀rọ̀ Ọlọ́run ọba, àbòdé ń tọ́lọ́kùn, àbòdé ń tọ́lọ́sà, wàrà fọ́nà ọmọ kánú alíyà. Ẹ̀yàn tèmi nígboro ayé, ẹ mà ní pasán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ síbi tí òfo. Ẹ ṣàmì, kẹ gbẹ́tọ̀ àdúrà mi, kẹ fi ọwọ́ àdúrà bọ́jú. Ẹ wò ó, orúkọ wọn báyìí níjànú wọn ṣó wọlé mọ́ṣú lórúkọ tèmi, SMD Sport. Ẹ̀yẹ ká láǹfààní ká gbéra wa débẹ̀, ká gbéra wa dùrọ̀bàyè. Ẹjẹ́ àkọ́kọ́ sílé kó kákó láti àní gbogbo Nàìjíríà. Ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àkòyàkọ́ nìyẹn o. Mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àkòyàkọ́. Mo fún máa mọ́rọ̀ èmi láàárọ̀ tòní látọ̀dọ̀ ìbọn tèmi Nàìjíríà. Inú bọ́ọ̀lù aláfọwọ́gbá, ìyẹn basketball, ìyẹn handball òjé, inú bọ́ọ̀lù aláfọwọ́gbá handball, mo máa láǹfààní láti máa bọ̀ láàárọ̀ tòní. Lánàá mo já sí ọ lára èyí pé àwọn ọmọ ọdún 18, under 18, wọ́n máa láǹfààní láti máa kojú orílẹ̀-èdè Morocco ìyẹn lánàá ọjọ́ Wednesday. Bá a ṣe kọ́, ó máa láǹfààní láti máa ṣẹlẹ̀ láyà tànà. Ọmọ orí Nàìjíríà, ìyẹn àwọn obìnrin ọmọ ọdún 18, under 18, inú ìdíje IHF World IAF, wọ́n láǹfààní láti máa wáyé láyàtà náà ìyẹn lórílẹ̀‐èdè Tunisia. Ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ìyẹn African Women Youth Handball Championship, African Women Youth Handball Championship tó ṣẹlẹ̀ ìyẹn nílùú Monastir lórílẹ̀ Tunisia. Bá a ṣe kọ̀wé lánàá, ó láǹfààní láti máa wáyé. Orílẹ̀ Nàìjíríà, wọ́n máa fi ìyà jẹ orílẹ̀ Tunisia.
Wọ́n fi ẹ̀jẹ̀ orílẹ̀ Morocco ìyẹn lánàá, ìyẹn pẹ̀lú àmì ayò 28, ìyẹn sí 14, 28-14. Òun ní ikọ̀ ọmọ jẹ̀wẹ́wẹ̀wẹ́ under 18, ọmọ ọdún 18 ní wọ́n fi ẹ̀jẹ̀ orílẹ̀ Morocco. Ṣẹ̀wárí bá a ṣe ń sọ yìí, àwọn Nàìjíríà ti wọ ìpele tó kọ́kọ́ ṣàṣekágbá semi final ìyẹn inú ìdíje yìí. Wọ́n sì máa kojú orílẹ̀-èdè Egypt ìyẹn lọ́la òde ní. Wọ́n máa kojú orílẹ̀-èdè Egypt ní o, ìyẹn lórílẹ̀ Tunisia nílùú Monastir. Ṣẹ̀wárí bí wọ́n ṣe wọ ìpele tó kọ́kọ́ sí àṣekágbá semi final yẹn, wọ́n ti láǹfààní, wọ́n ti perégedé, wọ́n ti gbọ̀nà yókà, wọ́n ti qualify sínú ìdíje IHF Women Youth World Championship tó máa ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀ ìyẹn lórílẹ̀ China. Wọ́n ti qualify lọ sínú ìdíje IHF Women Trophy Intercontinental Phase later, Intercontinental Phase, wọ́n ti qualify ìyẹn síbẹ̀. Wọ́n pẹ́ lọ́dún yìí wọ́n máa láǹfààní láti máa gbà sí wọn lára láti bẹ̀ pàápàá. Mo padà sínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Wise Sport ó pè ní ìsìnkú jẹ́ lánàá, ó ní 2-2 ló máa gbá, kò jẹ́ kò wọlé. Up Gunners nígboro ayé o. Láti ibẹ̀ pápápá, inú kẹ́wọ́n Rivers United, mo láǹfààní mo mú sètè sí lákòókò tá a wà yìí. Ikọ̀ Rivers United ṣẹ̀rí ẹ mọ̀ pé lọ́sẹ̀ tó lọ, ikọ̀ Rivers United àwọn àti ikọ̀ Ẹ̀tọ́ Levante, Ẹ̀tọ́ Levante, wọ́n kojú ara wọn ìyẹn inú fẹsẹ̀wọnsẹ̀ wọn, wọ́n sì gbà máa yọ òdòdó. Ṣèwárí balógun fún ikọ̀ Ẹ̀tọ́ Levante, balógun wọn eléyìí tó jẹ́ pé Abdullahi Songo, Abdullahi Songo, ó ti sọ̀rọ̀ jáde. Oníṣẹ́ ikọ̀ Ẹ̀tọ́ Levante yìí, ikọ̀ Ẹ̀tọ́ Levante tí wọ́n bá gbá ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Rivers United tó máa bá wọn mú ìyẹn lópin ọ̀sẹ̀ yìí ní pápá ṣeré Àdókè Amẹ́sìmáka nínú Port Harcourt ní Nàìjíríà. Ó ní ẹ wò ó, ìkòkò ní gbomi kó tún gbẹ̀yìn ó yà kó ṣọṣọ nù ẹ̀. Ó ní torí pé ikọ̀ Rivers United ẹ sọ pé ẹ̀fẹ́ tó bá ṣe fún yín, á fún yín lórí bọ́mbà tó bọ́mbà ní. Ó ní ikọ̀ Rivers ẹ lọ dira ó, tẹ́ ẹ bá dira ikú gbà yín. Ó ní ọdún fi ń gbáyà yìí, ó ní ara lòun fi ń gbà wọn gbé gbogbo. Ó náà máa na ikọ̀ Rivers United, àwọn máa nà wọ́n ìyẹn lópin ọ̀sẹ̀ inú ṣe CAF Confederation Cup tó máa wáyé, ìyẹn ìpele kejì, ìyẹn second leg ní pápá ṣeré Àdókè Amẹ́sìmáka. Oníṣẹ́ rí àwọn agbábọ́ọ̀lù inú ìkọ́bọ́ọ̀lù Ẹ̀tọ́ Vigilante, ó ní wọ́n ti dira, àwọn sì ní confidence pé àwọn máa na ikọ̀ Rivers United láti bẹ̀ pàápàá. Ó di ọ̀dọ̀ Victor Boniface, Victor Boniface, ikọ̀ Juventus. Ikọ̀ Juventus wọ́n ti ń fìfẹ́ wọn. Wọ́n ní jẹ́rí Victor Boniface yẹn látàrí bó ṣe ṣe dáadáa fún ikọ̀ Bayer Leverkusen, wọ́n náà wọ́n nífẹ̀ẹ́ sí ọmọ yìí. Wọ́n ní kódà àwọn aláṣẹ ikọ̀ Bayer Juventus, wọ́n ní wọ́n ti ń wọ ọmọ yìí lójúlójú èyí pé Boniface àwọn láǹfààní àwọn máa fẹ́ gbé ẹ nítorí pé òun ṣe dáa fún ikọ̀ Bayer Leverkusen. Ẹ mọ̀ pé ìyẹn Boniface ó da kọ̀ mọ́ ikọ̀ Bayer Leverkusen ìyẹn ní sáà táwa yìí, ó sì láǹfààní ó ṣe dáadáa fún ikọ̀ Bayer Leverkusen èyí ní ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin, ó sì ní góò mẹ́rin, ó ṣe ìrànwọ́ méjì dondo ìyẹn fún ikọ̀ Bayer Leverkusen tó yẹ pé òun àti Harry Kane ni wọ́n jọ ń kọ̀wọ́ rìn inú ìdíje German Bundesliga, àwọn tó ti mi góò sáwọn jùlọ ní gbòòrò àgbáńlá yé. Tẹ̀wárí ikọ̀ Juventus, wọ́n náà wọ́n nífẹ̀ẹ́ sí ọmọ yìí. Wọ́n ní àwọn alákòóso Juventus ọ̀sìn wọ ọmọ yìí lójú wípé kó mọ̀ jẹ́ pé ó bá di January àti summer àwọn máa gbé Victor Boniface ọmọ orí Nàìjíríà. Láti ibẹ̀ pàápàá, ó di ọ̀dọ̀ Kelechi Iheanacho, Kenzma senior man kọ́sọ́ gómìnà ó ṣé kìí ṣe pẹ́ṣẹ́ titán. Kenzma ìyẹn Kelechi Iheanacho ó gbá bọ́ọ̀lù sáwọn ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Leicester City lánàá nígbà tí ikọ̀ Leicester City tí wọ́n fi ìyà jẹ ikọ̀ bọ́ọ̀lù Norwich City. Norwich City ó jìyà lọ́wọ́ ikọ̀ bọ́ọ̀lù Leicester City láyà tàná 2-0. Ibẹ̀ ní Kelechi Iheanacho ó ti mí gbó sáwọn fún ikọ̀ bọ́ọ̀lù Leicester City nígbà orí gbólóhùn rẹ̀ ń gbà sí ẹ nígbà tí àwọn agbọ́wọ́ ikọ̀ Norwich City tí wọ́n gbé Mavididi tí wọ́n gbé ṣubú yẹn lá nínú bọ́ọ̀sì ikọ̀ bọ́ọ̀lù Norwich City. Ibẹ̀ ní Kelechi Iheanacho ó ti gbá gbólóhùn rẹ̀ ń gbà sí ẹ pọ̀nàtì, ó sì gbà wọlé. Ìwápá ṣe bá rúgùrùgùrù èpè Kelechi Iheanacho gbó ọlákọ̀ọ́kọ́ ní sáà táwa yìí, ó ti mi sáwọn fún ikọ̀ bọ́ọ̀lù Leicester City. Leicester City wọ́n ṣe dáadáa. Kelechi Iheanacho ó mi gò sáwọn ìyẹn fún ikọ̀ Leicester City nígbà tí ikọ̀ Leicester City tí wọ́n na ikọ̀ bọ́ọ̀lù Norwich City ní àmì ayò 2-0. Láti ibẹ̀ pàápàá, ó má dòkè kún ní o, òkè kún balẹ̀ sí inú ikọ̀ bọ́ọ̀lù Inter Miami. Inter Miami lánàá ṣẹ́rí ikọ̀ bọ́ọ̀lù Torino FC, Toronto FC oje Toronto FC wọ́n gbàlejò ọ̀ràn ní pápá ìṣeré ikọ̀ Inter Miami. Ikọ̀ Inter Miami òun ló fi yẹjẹ kọ Toronto FC. Àmọ́ ìròyìn tó wà ń bẹ̀ ni pé ìròyìn eléyìí tó bá nínú jẹ́ òun ní pé Lionel Messi àti Jordi Alba wọ́n ní ìfarapa ìyẹn lánàá nígbà tí ikọ̀ Inter Miami tọ́nà ikọ̀ Toronto FC tí wọ́n nà pẹ̀lú àbáyọ 4-0. Tẹ̀wárí Lionel Messi ó ti kó lórí pápá tó ló di pé ikọ̀ bọ́ọ̀lù Inter Miami ọbẹ̀ sí ní mi gò sáwọn. Tẹ̀wárí olùkọ́ni fún ikọ̀ Inter Miami, olùkọ́ni Gerard Tata Martino, ó ti sọ̀rọ̀ jáde. Oníṣẹ́ Lionel Messi òun àti Jordi Alba oyè má rí wọn nígbà tí gọ́ọ̀lù Inter Miami tí wọ́n wá ń kojú ikọ̀ gọ́ọ̀lù Florida, ikọ̀ gọ́ọ̀lù Orlando City, Orlando City, wọ́n máa ń pè ní Florida Derby. Ikọ̀ Orlando City àti ikọ̀ Inter Miami, ọjọ́ Sunday wọ́n máa kojú ara wọn. Olùkọ́ni Tata Martino ó ní ẹ má retí Lionel Messi o àti Jordi Alba. Ó ní kódà òun sì wò pé lọ́sẹ̀ tó ń bọ̀ tó bá ń gbá ìgbésẹ̀ wọn sẹ̀ ìyẹn àṣekágbá US Open Cup final, ó ní òun sì wò pé ó ṣe kí Lionel Messi àti Jordi Alba kí wọ́n láǹfààní láti máa kópa nínú ẹ̀. Lionel Messi àti Jordi Alba wọ́n ní ìfarapa nígbà tí gbọ́bọ́lọ́ Inter Miami tí wọ́n na ikọ̀ Toronto FC ní àmàyò 4-0. Láti bẹ̀ pàápàá ó di ẹ̀ka polówó ọjà àárọ̀ dẹ̀ máa ní débẹ̀ jẹ́ ká dókè lọ́hùn náà ká lọ polówó ọjà. Tàbá ti wá dé, a máa jẹ́ ìyẹn wá sí bẹ́tẹ̀bẹ́tẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yá, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjà ìtàsílẹ̀ polówó nǹkan táǹtà nìkan ní Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Láti bẹ̀ pápápá, ó máa dórílẹ̀ ìtàló inú ìkẹ́bọ́lọ́ AS Roma ó mú láǹfààní láti máa balẹ̀ sí. Olùkọ́ni Jose Mourinho ó máa bá wọn ní wọ́n ìzọ̀ lọ́yà tàná ẹ̀wọ̀n pé lẹ́ni òde ní ìkẹ́bọ́lọ́ AS Roma ó máa láǹfààní láti máa gbá ìdíje Europa Conference League àbí Europa League òjé, ó máa láǹfààní láti máa gbá ṣẹ̀wárí. Ìkẹ́bọ́lọ́ AS Roma, ìyẹn olùkọ́ni wọn, olùkọ́ni Jose Mourinho, ó máa sọ̀rọ̀ kan bóde. Oníṣẹ́rí ẹ bá bí mílíọ̀nù máa rí wí pẹ́pẹ́ sì bí mílíọ̀nù máa rí máa sì wí sọ̀nà. Ó ní sáà tó lọ ní pápá àṣẹrẹ nílùú Budapest nígbà táwọn gba ìdíje Europa League ní àṣekágbá, ìyẹn kojú ìkẹ́wọ́lọ́ Sevilla. Ó ní ẹgbàá yìí ẹ, ó ní òun ò pàdánù lọ́jọ́ yẹn. Wọ́n bá gbà wípé èyí kẹ́wọ́lọ́ AS Roma wọ́n pàdánù sọ́wọ́ ìkẹ́wọ́lọ́ Sevilla nígbà òdìgbòlù ń gbà sí ẹ. Àmọ́ olùkọ́ni Jose Mourinho ó ní òun ò pàdánù fẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Ó ní adarí ayò ló pàdánù ẹ o. Ó ní bàbá bí mi léèrè bí ogúnjọ́ sọ́dún tá a wà yìí, 20 ọdún sọ́dún tá a wà yìí, òun ó sì máa sọ fún mi pé òun ò pàdánù kojú kọ́ Sevilla, nítorí pé lọ́jọ́ yẹn ohun tó ṣẹlẹ̀, àwọn adarí ayò ló pàdánù fẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ó ní kò ń ṣe o. Ẹ wá gbà pé lọ́jọ́ yẹn nígbà tí kẹ́wọ́n lọ Sevilla tí wọ́n na ikọ́ lọ AS Roma tí wọ́n nà wọ́n tán, ìyẹn ní àṣekágbá, òun ló lè kọ́ ní Jose Mourinho ó bá lọ ìyẹn sí kápá ibi tí àwọn adarí ayò tí wọ́n gbà lọlé, ìyẹn tó yẹ pé ó bá adarí ó bá fọwọ́ ìwọ̀yàjà ìyẹn lọ́jọ́ yẹn, tó yẹ pé àwọn olólùfẹ́ pípọ̀ AS Roma àwọn gan fa wàhálà. Ẹ̀sìn mọ̀ pé lórílẹ̀ ìtàló wàhálà yà só bìlísì yà só kò tẹ́sí wọn lọ́rùn, wọ́n máa ń fa wàhálà lórílẹ̀ ìtàló. Ibẹ̀ ni àwọn olólùfẹ́ ikọ̀ AS Roma wọ́n ti fà á kájà ìyẹn pẹ̀lú ìyẹn adarí lọ́jọ́ yẹn. Olùkọ́ mi Jose Mourinho ó ní ẹgbàgbé ẹ̀, mi ò pàdánù fẹsẹ̀wọnsẹ̀ ìyẹn.
Àṣekágbá UEFA Europa League final, ìyẹn àṣekágbá yẹn nílùú Budapest lọ́dún tó lọ. Ó ní lọ́kàn tó òun ò pàdánù ẹ̀, òun ò sì ní ṣèlú èròǹgbà òun ní mo yẹ kó oníkàkùn ló ní ẹ̀tọ́ sí èròǹgbà tiẹ̀. Láti bẹ̀ pápápá, ó di ní kọ́lọ̀ PSG. Olùkọ́ni fún ikọ̀ PSG, olùkọ́ni Luis Enrique, ó máa sọ̀rọ̀ kan. Ó ní ṣe tó ń bá jẹ́ olólùfẹ́ ikọ̀ ọ̀nà PSG, ó ní kódà òun máa ra ticket, òun máa ra dáadáa ni láti máa wo tani, láti máa wo Ousmane Dembele. Ó ní torí pé Ousmane Dembele, ó ní akáwọ̀ tó yẹ pé ó gáyàtà ni. Ó ní lóòótọ́ lóòótọ́, kò tí ì lámù láti máa mi àwọn fún ikọ̀ bọ́ọ̀lù PSG láti kó da ikọ̀ PSG láti inú ikọ̀ Barcelona. Ó ní lóòótọ́ lóòótọ́, ó máa ń pa ó máa kò ń ṣe àmú kò tí máa ṣe àmúlò àǹfààní dáadáa. Ó ní torí pé chance mẹ́ta tó ti rí inú ikọ̀ bọ́ọ̀lù PSG, ó ń pàdánù ẹni. Ó ní àmọ́ eléyìí ò ní kí Ousmane Dembele ó má jẹ́ káwọ́ gidi gan nígboro àgbáńláyé. Ó ní Ousmane Dembele, ó mọ wọn lò ó gbá, ó ní kẹ́ ní sùúrù fún gidi gan ni, yóò sì máa padà mú gbọ́ sáwọn, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù PSG. Olùkọ́ni Luis Enrique, ìyẹn fún ikọ̀ PSG, ó ní ẹ lólùfẹ́ fún ikọ̀ PSG, ẹ lọ fọkàn balẹ̀, Ousmane Dembele kò tí ní goal àti assist àti goal àti ìrànwọ́, ìyẹn assist. Ó ní ẹ má worry, yóò padà máa ní goal àti assist ní ikọ̀ PSG. Ẹ lọ fi ọkàn balẹ̀, ẹ má kọjú lábẹ́ gbóná ẹ ń tàn bóyá ọbọ̀ abáni kò kí ń garun. Láti bẹ̀ pápápá, ó máa dọ́rọ̀ lè Turkey tẹ̀mọ̀kí lánàá mo jà yín ṣe èyí pé olùkọ́ni fún ikọ̀ Germany nígbà kan rí, olórí Germany Joachim Low, òun ní kọ́kọ́ lọ orílẹ̀-èdè Turkey wọ́n fẹ́ gbà lákòókò sáwà yìí gẹ́gẹ́ bí olùkọ́ni. Lánàá, ọ̀rọ̀ ti yí padà, ọ̀rọ̀ ti yí padà. Olùkọ́ni Vincenzo Montella lọ́pọ̀ olùkọ́ni nígbà kan rí fún bọ́ọ̀lù Fiorentina, òun ní kàgbọ̀jọ́ olórí Turkey ni wọ́n fẹ́ gbà, ìyẹn pẹ̀lú àdéhùn ọdún 3. Wọ́n ní kó láyà jẹta wọ́n ti gbà sí wọn lẹ́nu àti olùkọ́ni Vincenzo Montella àti àwọn alákòóso fún eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórí Turkey, wọ́n ní wọ́n ti gba àdéhùn ọdún 3 wípé kó olùkọ́ni máa wá ṣe olùkọ́ni, ìyẹn fún ikọ̀ àgbọ̀jọ̀ lórí Turkey. Láti bẹ̀ pápápá, ó dé ní kọ́kọ́ Barcelona. Ikọ̀ Barcelona lánàá, wọ́n máa fẹ́ wé àdéhùn agbábọ́ọ̀lù wọn léje léje, Alejandro Balde, wọ́n fẹ́ wé àdéhùn lójúṣe, ìyẹn pẹ̀lú ikọ̀ Barcelona. Àdéhùn tó tọwọ́ bọ̀, àdéhùn yẹn máa tẹnubodò 2028. Òun ni àdéhùn Alejandro Balde ní àdéhùn yẹn máa tẹnubodò. Ṣẹ̀wárí, ó máa ní release clause lórí. Kí ni release clause ọmọkùnrin? €1 billion. Wọ́n ní €1 billion lọ́wọ́ àti Alejandro Balde. Ẹni máa fẹ́ ra Alejandro Balde, ẹ̀sìn máa gbé nǹkan yìí lọ. €1 billion òun ní release clause Alejandro Balde. Láti bẹ̀ pápápá, ó dín ní kọ́ Barcelona. Joao Felix ọ̀kẹ́lẹ́ àjẹta inú ìdíje UEFA Champions League, ó mi góò méjì sáwọn nígbà tí gọ́ọ̀lù Barcelona eléyìí tí wọ́n bá ìdíje UEFA Champions League wọn ṣẹ̀wárí nígbà tó náà ikọ̀ bọ́ọ̀lù Royal Antwerp tí wọ́n nù lámì ayò 5-0. Joao Felix ó mi góò méjì sáwọn. Wọ́n sì bèèrè lọ́wọ́ Joao Felix, wọ́n ní Joao Felix, kí ló tó fi darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Barcelona? Ó ní lóòótọ́ lóòótọ́, òun gba ẹ̀dínwó gidi gan ni o òun tó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Barcelona. Ó nínú òun sì nítorí pé òun nílò ìdùnnú. Ó ní ìdùnnú jowó lọ, ìdùnnú jowó lọ. Tó bá náwó lọ́wọ́ tó ní ìdùnnú, ó ní ayé aṣọ bá ń sá ni. Ó ní ìdùnnú tó ń wá, òun ló yẹ kó ń gba ẹ̀dínwó ní ikọ̀ bọ́ọ̀lù Barcelona. Ó ní òun gbìyànjú ní ikọ̀ Chelsea, òun sì ṣe dáadáa ní ikọ̀ Chelsea. Ó ní ní ìsìn òun tó wà ní ikọ̀ Barcelona, òun sì ti ṣe dáadáa fún ikọ̀ Barcelona. Wọ́n wá bẹ́lẹ̀ rẹ̀ pé tí wọ́n darapọ̀ mọ́ ikọ̀ Barcelona ní àdéhùn gbè tán, ìyẹn àdéhùn permanent contract di 2024. Ó ní ẹ má ti jẹ́ ká ti máa ká máa kọjú lábẹ́ gbóná. Ó ní ó kù sọ́wọ́ Barcelona láti bá ikọ̀ Atletico Madrid láti bá wọn sọ̀rọ̀. Ó ní àmọ́ gbogbo èròǹgbà òun ní sàtàwà yìí pé kóun ṣe dára fún ikọ̀ Barcelona, kí ni òun sì máa dùn dáadáa. Láti bẹ̀ pàápàá, ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì, inú kọ́ọ̀lù Tottenham Hotspur. Ikọ̀ Tottenham Hotspur, Ivan Perisic, ọmọ orílẹ̀-èdè Croatia yẹn, ó máa ti ní ìfarapa ACL, anterior cruciate ligament. Òun ni Ivan Perisic, òun ló ń lá àkóta wáyé látàrí ìfarapa eléyìí tó ń lá àkóta wáyé. Wọ́n ní déédéé oṣù 5 sí oṣù 6 òun Ivan Perisic ní máa lò nílé ìfarapa. Ikọ̀ Tottenham Hotspur, wọ́n ti confirm ẹ̀. Wọ́n ní sẹ́rí ó di inú oṣù kẹta àbí oṣù kẹrin, March tàbí April ọdún tó ń bọ̀, kí Ivan Perisic tó máa padà dé láti ilé ìfarapa. Ó sì wá jẹ́ pé ní sáà tẹwà, Ivan Perisic ẹ̀sọ́ pé ó ti lọ ní ó di ọdún tó ń bọ̀ kẹ́tù máa rí Ivan Perisic. Ó kó oṣù kan kí líìgì àpọ̀lẹ̀ Gẹ̀ẹ́sì kó parí, òun lè máa rí Ivan Perisic. Lásìbẹ̀ pàápàá, ó di ní ikọ̀ ọ̀lọ́ Liverpool. Olùkọ́ni Jurgen Klopp, wọ́n béèrè lọ́wọ́ láyà tànà wọn kó lẹ́ni òde yìí, ikọ̀ Liverpool máa gbàdéje Europa League, Europa League wọn máa gbà lẹ́nu. Wọ́n béèrè lọ́wọ́ olùkọ́ni Jurgen Klopp, wọ́n ní báwo ni ṣé ni máa jẹ́ olùkọ́ni fún ikọ̀ bẹ̀ olùrẹ̀ Germany? Ó máa sọ̀rọ̀, ó ní láyéláyé, ó ní kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ mbẹ̀, mi ò ní parọ́ fún yín. Ó ní ẹ̀yọ́ ìròyìn, mi ò ní parọ́ fún yín, mi ò ní darapọ̀ mọ́ olùrẹ̀ Germany. Ó ní ó sì níwèé àdéhùn ọdún 3 ẹ̀yẹ pẹ̀lú ikọ̀ Liverpool. Inú òun sì ń dùn ní ikọ̀ Lásìbẹ̀ lánàá, ìfẹsẹ̀wọnsẹ̀ wọ́n àǹfààní láti máa wáyé. UEFA Champions League, Galatasaray àti ikọ̀ Copenhagen 2-2 lọ́ba ṣe wọn lára, nígbà tí ikọ̀ Madrid ìkúmọ̀ ọ̀tún bọ́ tòsí tí wọ́n fi na ikọ̀ bá lọ Union Berlin 1-0. Jude Bellingham lómi góò sáwọn. Arsenal, welcome to the UEFA Champions League. Ikọ̀ Arsenal borí lánàá ikọ̀ PSV 4-0 ni, nígbà tí ikọ̀ Bayern Munich, eégún ikọ̀ Manchester United, wọ́n wọlé wọn kágò, wọ́n dẹrù àmúso. Àgùntàn márùn wọlé wọn kágò, wọ́n sì dẹrù àmúdèmọ́lẹ̀. Ikọ̀ Bayern Munich ó na ikọ̀ bọ́ọ̀lù Manchester United 4-3 ni. Wọ́n sì gbìyànjú ọ̀nàlà ọ̀nànà. Andre Onana ní gbòòrò àgbáńláyé, ó lànà fún góò mẹ́rin dondo, ìyẹn nígbà tí wọ́n kojú ikọ̀ ọlọ́ Bayern Munich 4-3 òun ni Bayern fi nà ikọ̀ ọlọ́ Manchester United. Benfica jìyà mọ́lẹ̀ ni o, 2-0 ní Salzburg fi nà ikọ̀ ọlọ́ Benfica, nígbà tí ikọ̀ ọlọ́ Braga, ikọ̀ ọlọ́ Napoli náà wọ́n lẹ́yẹ 1-2, Napoli mú ìlànà. Ikọ̀ Real Sociedad wọn àti ikọ̀ ọlọ́ Inter Milan ẹyẹ kọ̀ọ̀kan lọ́gbá, nígbà tí ikọ̀ Sevilla àti ikọ̀ FC Lens wọ́n gbà máa ẹyẹ kọ̀ọ̀kan. Lẹ́ni òde yìí, inú ìdíje UEFA Europa League, ikọ̀ ọlọ́ Liverpool àti ikọ̀ LASK wọ́n máa kojú ara wọn ní déédéé aago 6 kù ìṣẹ́jú 15. Bayer Leverkusen àti ikọ̀ Akens wọ́n máa kojú ara wọn 6 kù ìṣẹ́jú 15 náà ni. Panathinaikos àti ikọ̀ ọlọ́ Villarreal máa kojú ara wọn 6 kù ìṣẹ́jú 15 náà ni, nígbà tí ikọ̀ ọlọ́ Qarabag àti ikọ̀ ọlọ́ Molde wọ́n máa kojú ara wọn ní aago 6 kù ìṣẹ́jú 15. Union SG wọ́n máa kojú ikọ̀ ọlọ́ Toulouse déédéé aago 6 kù ìṣẹ́jú 15 náà ni. Ikọ̀ ọlọ́ Rennes àti ikọ̀ ọlọ́ Maccabi Haifa wọ́n máa kojú ara wọn 6 kù ìṣẹ́jú 15 náà ni. Servette àti Slavia Prague máa kojú ara wọn náà ní aago 6 kù ìṣẹ́jú 15, nígbà tí ikọ̀ ọlọ́ Sheriff Tiraspol àti ikọ̀ AS Roma máa kojú ara wọn 6 kù ìṣẹ́jú 15 náà ni, nígbà tí ikọ̀ Ajax àti ikọ̀ Olympique Marseille dédé aago 8. Atalanta àti ikọ̀ Rakow aago 8 ni. Brighton Albion àti ikọ̀ AEK Athens aago 8 ni. Olympiacos àti ikọ̀ Freiburg aago 8. Rangers, Glasgow Rangers àwọn àti ikọ̀ bọ́ọ̀lù Real Betis aago 8, nígbà tí ikọ̀ Sparta àti ikọ̀ bọ́ọ̀lù Aris Limassol aago 8 náà ni. Storm àti ikọ̀ Sporting Lisbon aago 8. West Ham United àti ikọ̀ TSC ọmọ àkójọ àwọn déédéé aago 8. Conference League máa láǹfààní láti máa ṣẹlẹ̀. Àwọn ọ̀rẹ́ tó ṣe kòógì bẹ́ẹ̀ ni pé Fenerbahce àti ikọ̀ North Jeja ọmọ àkójọ ara wọn déédéé aago 6 kù ìṣẹ́jú 15 ló máa kojú ara wọn, nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Aston Villa àti ikọ̀ Legia máa kojú ara wọn déédéé aago 6 kù ìṣẹ́jú 15 náà ló máa láǹfààní láti máa kojú ara wọn. Besiktas àti ikọ̀ Club Brugge aago 8 ló máa kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù síbẹ̀, ẹ máa láǹfààní láti máa rí láti bẹ̀ pàápàá. Inú ọkọ̀ bọ́ọ̀lù Liverpool náà mo sì láǹfààní láti máa wà. Olùkọ́ni fún ikọ̀ Liverpool ó ti sọ̀rọ̀, ó ní sẹ́rí ìdíje UEFA Europa League wọ́n máa take it serious. Ó ní kò sí pé máa kó wọn ìpín ní tí wọ́n ti jà lẹ́nu ọmú ìyẹn ìyá wọn, àwọn wàá kó wọn sórí pápá ìkẹrẹ àgábọ̀ọ̀lù. Ó ní ẹgbàgbé ẹ̀, gbogbo àwọn tó ń bá ní lákàpá níkàpá wọn làwọn máa lò lé ní òde yìí inú ìdíje UEFA Europa League. Ó ní pé wọn náà fẹ́ gba Europa League, àwọn fẹ́ gbà á, àwọn fẹ́ kí ikọ̀ Chelsea máa ṣàkóso wọn pé ẹ̀yìn àwọn gba Europa League, ẹ̀yìn gba Europa League. Ó wá sọ pé sẹ́rí Alexander Arnold, ó ní ẹ̀ní lé ní òde ní nígbà tí ikọ̀ Liverpool tí wọ́n máa yọ gbọ́dọ̀ lọ LASK nínú ìdíje UEFA Europa League. Wọ́n ní àmọ́ Alexander Arnold ó ṣeé ṣe kó wà nílé nígbà tí ikọ̀ Liverpool bá ń gbàlejò bọ́ọ̀lù West Ham United ìyẹn lópin ọ̀sẹ̀ yìí. Ẹ mọ̀ pé Alexander Arnold ó ti ní ìfarapa nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Liverpool tó ọ̀nà ìgbà Aston Villa tó di pé wọ́n lọ sínú ìdíje ife ẹ̀yẹ friendly match àti championship fúnlẹ̀dẹ̀ wọn lọ́kọ̀ọ̀kan jẹjẹ. Olùkọ́ni Jurgen Klopp ó ní ẹgbàgbé ó ní ẹ̀ní ilé mi. Nínú ikọ̀ Man U, ikọ̀ Manchester United lánàá, Ole Gunnar Solskjaer sọ̀rọ̀ jáde lánàá. Ó ní òótọ́ bá tọ̀ tó tọ̀ bá wà lẹ́ka bá wa sọ. Ó nígbà tí wọ́n gbé Cristiano Ronaldo wọlé wá sínú ikọ̀ Man U, ó ní òun fẹ́ bá Cristiano Ronaldo, òun ò fẹ́ gbà wọlé. Ó ní àmọ́ ó ní ó ṣòun lọ́wọ́, ó sì ó ṣòro fún láti bá Ronaldo wọlé nítorí pé àwọn alákòóso ikọ̀ Man U wọ́n nífẹ̀ẹ́ sí Ronaldo. Ó ní òun sì sọ pé òun ò fẹ́. Ó ní àwọn kí lòun fẹ́ ṣe nígbà tí àwọn tí wọ́n ní ikọ̀ sọ pé àwọn fẹ́ Ronaldo, ó ní òun sì ṣe kí ni òun sì mẹ́nu ẹ̀. Ó ní ìfẹsẹ̀wọnsẹ̀ aláàkọ́ tí Ronaldo máa gbá kojú bá Newcastle, ó ní pápá ṣeré Old Trafford, Theatre of Doom, ó ti di Theatre of Nightmare ní gbòòrò àgbáńlá ìlàkóso àwọn. Ó ní gbogbo wọn pariwo Ronaldo. Ó ní wọn wò pé ṣóun lòun ṣe mistake lábàbà Ronaldo. Ó ní òun wá ń wò wọ́n. Ó ní ṣe pé lẹ́yìn rẹ̀ ni Ronaldo ṣe dáadáa ní ikọ̀ Man U. Ó ní òun sọ òkú wí tó ikọ̀ Man U gbà. Ó ní kódà Jude Bellingham àwọn fẹ́ gbé wọlé, àmọ́ àwọn alákòóso ikọ̀ Man U wọn ṣe dáadáa, Jude Bellingham ò sì láǹfààní láti máa borí wọlé. Ó ní kódà ó ní àwọn tó wọn fẹ́ gbé wọlé pọ̀ dáadáa. Ó ní Erling Haaland, kó tó di pé ó bá bọ́ọ̀lù fún ikọ̀ bọ́ọ̀lù Salzburg, àwọn fẹ́ gbé wọlé, ikọ̀ Man U ní rárá. Declan Rice, ó ní nígbà yẹn kò tí ìwọ̀n òun sọ fún ẹgbẹ́ Declan Rice wọlé, àwọn olólùfẹ́ àwọn alákòóso ikọ̀ Man U ní rárá. Ó ní kódà Moses Caicedo, àwọn tí ń sọ̀rọ̀ lórí Moses Caicedo lọ́wọ́, wọ́n kàn ní láíláí àwọn ọ̀gá Moses Caicedo mọ́. Ilẹ̀ wa ní kóun ṣe, kò sí nǹkan tóun fẹ́ ṣe. Ó ní àwọn lọ́yọ̀ tọ́tọ̀ ọ̀bọ̀ lánàá bá ti ikọ̀ Man U láǹfààní láti máa pàdánù tán. Andre Onana ó ní ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, mo fẹ́ sọ̀rọ̀, ẹ fi mí lẹ̀, mo fẹ́ sọ̀rọ̀. Àwọn oníwèé ní ẹ̀dẹ̀ fílẹ̀ ẹ kó sọ̀rọ̀ náà, kí ní bẹ lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Andre Onana ó ní ẹ wò ó, mo gbà pé mo nà kùdé lọ́wọ́ tí mo fi jẹ́ kí ikọ̀ Bayern Munich nà ìkọ́kọ́ lọ Man U. Ó ní òun mọ̀ pé òun lòun ní.
Àkùdé lọ́wọ́. Ó láwàá tó ti darapọ̀ ikọ̀ Man U, ó lóun ò ṣe dáadáa, ó lóun mọ̀ pé òun ò ṣe dáadáa, òun lòun ọ̀gbìn góò sáwọn. Ó ní ọ̀nà àrà tó ń pè òun, ó ní lòun lànà fún góò tí góò fi ń wọlé sí ikọ̀ Man U lára. Ó ti wá bí àwọn olólùfẹ́ àwọn àti akẹgbẹ́ yìí ní kọ́kọ́ lọ Man U. Ó ní kẹ́ má bínú sí mi, tá bá jẹ́ ẹ̀kọ́ máa ń dárí jẹ́wé nínà ó àwọn bá ti bẹ́jẹ̀ lẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ó ní òun bẹ̀ mí, ó ní wàásù ẹ̀lẹ́ ló mú sẹ́nu, ẹ máa yọ́nú sí mi. Àwọn oníròyìn tó ń pọ̀fọ́, ó ní mi ò pọ̀fọ́, mò ń bẹ̀ olólùfẹ́ fún ikọ̀ Man U ni pé kọ́ yọ́nú sí òun, kọ́ má bínú pé òun ṣe àwọn ní àkùdé lọ́wọ́ nígbà tí ikọ̀ Man U wọ́n pàdánù kojú Bayern Munich. Onísà táwà yìí, gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tí Man U ṣe pàdánù, òun lòun ní àkùdé lọ́wọ́, òun lòun ní kẹ́ blame it on me bí orin Akon, ó ní kọ́ blame ẹ̀ lórí òun. Olólù ẹ̀ má lè gbàgbé fún ikọ̀ Man U, Paul Scholes, ó sọ̀rọ̀ kan láyà tàná. Ó ní ikọ̀ Man U ló tí wọ́n ra Harry Kane tó fi jẹ́ kí Rasmus Højlund wọ́n lọ rà. Ó nílò tó Rasmus Højlund, ó ní ògo ọjọ́ ọ̀la wọn. Ó ní àmọ́ wọ́n ń lo irú Harry Kane lórí pápá fún ikọ̀ Man U. Ó ní àmọ́ bẹ̀bẹ̀ ṣì ń lọ bẹ̀bẹ̀ sí ìdèjì torí pé Harry Kane ní sáà kan yóò mi góò 20 àbí 25 àbí góò 30 níye 30 goal ìyẹn fún ikọ̀ tó bá láwọn àti máa gbá bọ́ọ̀lù. Ó ní àmọ́ Rasmus Højlund ó sì kéré dondo, ìṣípínlẹ̀ ní Rasmus Højlund. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin èèyàn mi, ṣé ká mú Man U sọ́wọ́ ní ká má mú wọn sọ́wọ́ láàárọ̀ tòní? Ṣé ká ṣe ọ̀tẹ̀ wọn ní àbí ká má ṣe ọ̀tẹ̀ ikọ̀ Man U? Nítorí pé ó dẹ̀ ti mọ́ wọn lára, ó ti dìwà wọn. Má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Má ṣe gbára lé Man U, òun ò dáa. Má gbára lé ikọ̀ Man U ó wá bẹ́ẹ̀ ikọ̀ Man U ní ticket ẹ wàláhì, ticket ẹ ó padà cut. Lópin ọ̀sẹ̀ yìí gan kojú ikọ̀ lọ Burnley, ó bá gé Man U, ó ṣe kí ticket ẹ cut. Lórí Facebook, Scofield Fabregas ó ní Gunners fly up Gunners, ẹ̀yin lẹ́nu òde 4 sódò lẹ́nu kan PSV, ẹ̀yin nu Ọlọ́run ẹ kò ní tì í wájú lópin ọ̀sẹ̀. Nígbà tí kò díjà, ó ní we dey feel you up Gunners, Gunners méjì, ẹ ti wá borí àti rí Gunners lórí Facebook, kò sí wàhálà, ẹ máa ní ìṣòbẹ̀ à ń tẹ̀lé yín. Ẹ ká Man U sọ́wọ́ díẹ̀ níwọ̀nba orí méje. Egungun ikọ̀ Man U ó ṣíléyà, wọ́n kò ní tiwọn. Ikọ̀ Man U wọ́n ṣíléyà, wọ́n já wọn lọ́rẹ́, wọ́n já wọn lọ́rẹ́ ní nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Bayern Munich wọ́n lu ìkókà ìyẹn sí ikọ̀ Man U lórí. Ikọ̀ Man U wọ́n fi orí fọ́lé agbọ́n o, agbọ́n ta ikọ̀ Man U. Pankẹ́rẹ́ mẹ́rin òun lọ́wọ́ lọ́ṣẹ́jù àwọn ọmọ olùkọ́ni Erik ten Hag wọ́n gbà sórí o. Àwọn èṣù pupa, èṣù ògbè wọn o. Báwo lẹ́yìn ṣe máa sọ pé èṣù lẹ́yìn níbo àgbà ńlẹ̀ yé? Ikọ̀ Man U, eégún Man U kágbó, wọ́n jẹun àmúso. Eégún Man U kágbó, wọ́n sì jẹun àmúso mọ́lẹ̀. Ikọ̀ Man U wọ́n jìyà lọ́wọ́ ikọ̀ bọ́ọ̀lù Bayern Munich, Harry Kane ló já wọn lọ́rẹ́. Pankẹ́rẹ́ mẹ́rin mẹ́rin ló fi nù wọ́n. Nígbà tí Andre Onana ó sọ̀rọ̀ ẹ̀ di ọ̀nà là, ó lànà fún góò mẹ́rin ní pápá ṣeré Allianz Arena. Ikọ̀ Bayern wọ́n mú Man U bí ẹran, wọ́n lù wọ́n mọ́lẹ̀ ní ikọ̀ Man U. Ẹ̀dá fọ́ ọlọ́run fún olùkọ́ni Erik ten Hag o. Lùsì nígboro ayé ló ń gbàlà láǹfààní láti máa tẹ̀síwájú. Olùkọ́ni Erik ten Hag apárí Holland nígboro àgbáńláyé, kódà orí ẹ̀bí pápá ṣeré Allianz Arena ìyẹn lánàá, ó bá borí báyìí, ó ní ẹ wo ó àtàrí mi lélẹ́yìí o, ẹ máa dífá lórí mi. Ikọ̀ Man U wọ́n ti sọdá wọn di Bonanza nígboro àgbáńláyé. Ikọ̀ Man U ànàkáyé FC animaṣàwọn ní ikọ̀ Man U lákòókò tá a wà yìí. Ẹ bá ti mú wọn, ẹ ṣáà máa mú wọn kẹ́ máa bẹ́ wọn lọ́rùn, wọ́n sọ̀rọ̀ àwọn obìnrin tí ò ní tìjú nígboro àgbáńláyé. Ikọ̀ Man U ẹ pẹ̀lẹ́ àná o, ẹ bá ti rán Man U nígboro ayé, ẹ fi ọwọ́ tẹ̀ wọ́n lára. Ó kàn jẹ́ pé wọ́n ti ní malaria lóru mọ́jú. Kódà ìwọ tó bá jẹ́ ìyàwó olólùfẹ́ ikọ̀ Man U, àfi kó máa gbà lákòókò yìí o, ní skọ́tù mọ́tò òun ṣe olólùfẹ́ ikọ̀ Man U. Ó bá jẹ́ pé olólùfẹ́ ikọ̀ Man U ní sábà fọ́ ọkọ̀ lára, kó má jẹ́ pé malaria àti typhoid gbogbo ẹ̀ ní ó máa mọ́kùnrin lákòókò táwọn olólùfẹ́ ikọ̀ Man U. Hypertension Ọlọ́run yóò pa yín. Olùkọ́ni Erik ten Hag, ẹ ti gbéṣẹ́ ẹni tó jẹ́ ẹni tó ju ti ń lọ lọ́wọ́. Ẹ wọ́n láàárọ̀ tòní, ẹ jẹ́ àfi àdàgbé ètò káfíńwọ̀ láàárọ̀ tòní lórí ètò yẹn tó wà ìgbà sáwọn oníkanní Àlìyámọ́yé TV and Radio pẹ̀lú olùfẹ́ mọ̀ ní Ṣọwọlé Mọ̀ṣẹ́ SMD Sports. Ẹ mo ní ẹ jẹ́ ká máa ṣeré dáadáa, ó dáa fún ara wa, ká sì gbá bọ́ọ̀lù sáwọn dáadáa lórí pápá ni kò ṣe ń gbò mìíràn. Àkàrà kì í sókó ẹ̀kọ́ àmì sùkàrà lágbára Ọlọ́run ọba. Ẹ̀yìn ọtí mi, ó dàbọ̀.